Káwí fún ni ká gbọ́ ní sa wọn nílé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà ní sa wọn lóde ìjérò.
Olúmọkò, ọ̀rẹ́ lajá òun ọ̀bọ ṣe, ọ̀rẹ́ ní màdò òun àyà Bíbí kékeré là fi bọ̀rẹ̀.
Òun là pátápátá tí balẹ̀ lẹ́rù lójú ogun. Ó pé náà kárí ó fi ẹ bá mi pè kí n gbọ́ o.
Mo tọrọ kí ní àkèrègbè lọ́wọ́ títí ọkọ̀ fún mi.
Ọkùnrin òòṣà, ọkùnrin òòṣà, ọkùnrin òòṣà.
Ọbẹ̀ òsì
Ìdánpẹ̀rẹ̀ akọni láti balẹ̀ lẹ́rù lójú ogun.
Àti wípé kí ni agbára kí làṣírí tí ń bẹ nínú àkèrègbè yìí gan-an tó
Òun lọ̀gbàrá tó kọ́lé tó kọ́ kọjá òsì máriwo. Jìnnìjìnnì balẹ̀ ó ta gàùgàù. Ọkùnrin òòṣà, ẹ bá mi kò kíkẹ́ kí gbọ́ o. Ọkùnrin òòṣà.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Àṣírí ayé ni.
Olúmọ̀kò jagunjagun, Olúmọ̀kò ìdánpè, Olúmọ̀kò.
Akèrègbè tí ń bẹ Ìtàn tó rọ̀ mọ́ pọ̀ gan-an.
Àwí ìfọ́ àfọ̀ ìgbà ní múni kíkà àbámọ̀ bọnu. Ìkìlọ̀ rèé o, obìnrin kò rìn ìhòòhò wọ̀lú. Tẹ́ ẹ bá ti róbìnrin ẹ mú un, torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, tẹ́ ẹ bá ẹ ṣe ń tí fáwí, yóò jábọ́, yóò sì tabara alẹ́, yóò tabara oko. Obìnrin náà là á fi ṣe àṣekágbé ètùtù tó ń bẹ nílùú yìí tí gbogbo yánpọnyánrin ó fi lọ.
Tó o ti wá rí báyìí, tó o ti rí báyìí, ọ̀kàrí, ọ̀kàrí.
Tó bá rí bẹ́ẹ̀ náà, eré là á fọmọ ayò ṣe. Èmi Adénájà fúnra mi.
Ọ̀kàrí.
Òkùnkùn mẹ́kí ọmọ ajímọ̀ tábà wọ. Èmi ò kójú lójú wa tiẹ̀ mọ́. Èmi ò tìdí aláṣejù bomi gbóná.
Ọ̀kàrí.
Omi mo tọkùnrin.
Mọ́
Mo tó gbangba sùn lọ́yẹ̀. Ọ̀fun mi gbó.
A kì í torí kíkan ká pa àgbò.
Olúmọkò ní.
A ò lè torí wérewère ká po búkọ́.
Èmi dájú dá mo wà
Bíná bá jólóko, màjàlá délé wí.
Wọ́n dán wò awo erin ni.
Olúmọ̀kòdé o.
Ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lù.
Olúmọ̀kòdé o.
Wọ́n fún ọ tiẹ̀.
Ìdá akọni lójú ogun.
Wọ́n lọ bẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n lọ wọ́n papọ̀.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àkòtá ìdánpèrè ńlá ni ó.
Ṣé wò mọ̀ pé
Gbéná kárí oko dàpọ̀.
Ewé yìí.
Ojú ẹkùn máròrò, ìrù ẹkùn lè. Kígbọ́ kígbà akatakìtì.